Ojú episode 21 tí ẹ ti ń dúró dè rèé. Ẹ jẹ́ àtúkà ńlẹ̀. Nígbà tí wọ́n gbé Màmá Ọ̀kẹ́ dé ilé ìwòsàn, àwọn dókítà rí bí màmá náà ṣe ń jà fitafita. Wọ́n sáré mú okùn, wọ́n fi so ó lẹ́sẹ̀ àti ní ọwọ́ kí wọ́n bá lè fi abẹ́rẹ́ tó yẹ kí wọ́n fún màmá sí ara rẹ̀. Ibi tí wọ́n ti ń ṣe eléyìí lọ́wọ́ náà ni màmá bẹ̀rẹ̀ sí ní jà fitafita fita, tó ń dáhùn wípé, "Ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ kí n lọ, ẹ má dì mí mú. Ọmọ yìí ò gbọ́dọ̀ fi èjìká kanra wọn, èjìká wọn ò gbọ́dọ̀ kanra wọn, ẹ fi mí sílẹ̀." Bẹ́ẹ̀ ní ń jà tìpà tó ń jà tìpà. Gbogbo ọ̀rọ̀ tí màmá yìí ń sọ, àwọn dókítà wò ní wò pé bóyá àwọn tí wọ́n ń ṣe àwọn àgbàlagbà, ṣebí màmá yìí ti kọjá ọmọ 60 ọdún. Síbẹ̀síbẹ̀ náà, wọn ò fi í sílẹ̀. Láàrin kan, màmá náà gbọ́ ohùn tó sọ wípé, "Má jẹ́ kí èjìká wọn kanra wọn, má jẹ́ kí wọ́n pàdé. Èèwọ̀ rẹ̀ rèé títí títí tí ìkọ̀ọ̀kan nínú wọn ó fi bàlágà. Tí wọ́n bá ti bàlágà, tí wọ́n ti ṣe nǹkan oṣù, lẹ́yìn náà wọ́n lè pàdé ríra wọn. Ṣùgbọ́n síwájú ìgbà náà, àwọn méjèèjì ò gbọ́dọ̀ ríra wọn. Tó bá wá ríra wọn, èjìká wọn ò gbọ́dọ̀ kanra wọn." Ohun tí màmá yìí gbọ́ rèé. Lẹ́sẹ̀kẹsẹ̀, àwòrán kan wá sí ojú ìyá náà. Àwòrán náà fi hàn wípé àwọn ọmọ náà ti dira wọn mú níbi tí ayẹyẹ ti ń lọ lọ́wọ́ tí wọ́n fẹ́ ya àwòrán. Àwọn okùn tí wọ́n fi so màmá yìí, agbára kan wọlé wá sí màmá náà lára. Ó já okùn náà, ó mú eré lẹ́ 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 lẹ́. Bí àwọn dókítà àti nọ́ọ̀sì ṣe ń sọ, "Màmá, níbo nìyá yìí ti rágbára yìí? Màmá, agbára ọkùnrin nìyá yìí fi ń sáré ló fi já okùn yìí, màmá." Bí wọ́n ṣe ń sáré tẹ̀lé màmá náà, màmá náà dé àárín kan, ó rí ẹnìkan tó yọ igi tì báyìí. Òun nìkan ló rí ẹni náà. Ó yí padà, ó tún mérè òun lẹ́lẹ́lẹ́lẹ́. Báyìí ni àwọn dókítà àti àwọn nọ́ọ̀sì ṣe gbá tẹ̀lé. Ṣùgbọ́n láàrin kan, wọ́n rí màmá yìí mú, wọ́n sì dá a padà sínú yàrá. Bẹ́ẹ̀ ló ń pariwo, "Èjìká wọn ò gbọ́dọ̀ kanra, èjìká wọn ò gbọ́dọ̀ kanra." Wọ́n ṣáà padà rí abẹ́rẹ́ fún màmá yìí ló fi sùn. Níbi tí ayẹyẹ ti ń lọ lọ́wọ́, MC ṣì ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ wípé, ní báyìí, ẹ̀yin òbí àti ẹ̀yin ará tí ẹ tẹ̀lé Tọ́lání Adékìmáwá, àsìkò ti tó láti wá bá a ya fọ́tò kó tó di wípé a tẹ̀síwájú pẹ̀lú ti Ojúọlápé. Ṣebí nígbà tí wọ́n kọ́kọ́ pe Tọ́lání Adékìmá, wọn ò rí wọn pé kí wọ́n ya fọ́tò. Báyìí ni wọ́n ṣe ń wá kọ̀ọ̀kan. Àwọn ìyá rẹ̀ àti àwọn principal àti àwọn tó wà pẹ̀lú ti Tọ́lání, wọ́n jìjọ ya fọ́tò ní ráńpẹ́, wọ́n padà sórí ìjókòó. Gbogbo bí eléyìí ṣe ń lọ, ojú bọ́ sí ẹ̀gbẹ́ kan kí wọ́n fi sáré ṣe eléyìí. Ó jọ wípé ńṣe ni MC sáré rántí eléyìí láàrin ètò rẹ̀. Lẹ́yìn náà, ó tẹ̀síwájú, ó ní, "Ẹ ṣé o, gbogbo ìjókòó, bí ẹ ṣe bá wa yẹ Ojúọlápé ìrètí òpin sí. Ọmọ náà jẹ́ ìyàlẹ́nu fún gbogbo àjọ wa, nítorí láti bí 20 ọdún tí ètò yìí ti ń lọ, a rí ọmọ kan tó jẹ́ wípé ọgọ́rùn-ún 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 ló ń gbà nípele kọ̀ọ̀kan. Eléyìí ló mú kí ẹ̀bùn tí àjọ wa tí wọ́n fún un kó yàtọ̀ sí èyí tá a ti ń fún àwọn ọmọ tó ti ń jáwé olúborí sẹ́yìn wá. Ẹ̀bùn rẹ̀ àkọ́kọ́ náà ni ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ láti ìsinyìí lọ títí títí tí yóò fi parí ẹ̀kọ́ rẹ̀ ní fásitì. Ó wá ní àǹfààní àti sọ wípé ó wu òun o kí òun ka ẹ̀kọ́ òun ti fásitì ní orílẹ̀-èdè òun tàbí kóun lọ sí ìlú aláwọ̀ funfun Amẹ́ríkà. Lẹ́yìn náà, àwọn owó tó gbà nípele kọ̀ọ̀kan lẹ́yìn tá a ṣí papọ̀, ó jẹ́ ìlọ́po méjì èyí tí Tọ́lání gbà. Léyìí tó jẹ́ wípé owó tó gbà nípele kọ̀ọ̀kan nítorí máàkì tó ní Ó jẹ́ 100 million. Nígbà tí ìyá Ojúọlápé gbọ́ eléyìí, ó ní, "Ah, àìmí láyé mi, ah, Ojúọlápé." MC tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ó ní lẹ́yìn ẹ̀bùn yìí, ọmọ yìí ní àǹfààní láti lọ sí orílẹ̀-èdè 10 tó bá wù ú láti ọkàn rẹ̀, láti lọ wo àwọn nǹkan kan tó wù ú láti wò tó ti rí nínú ìwé rí nígbà tó ń kàwé, bóyá omi tó pọ̀ jù ní gbogbo àgbáyé ni, àbí ìlú tó tóbi jù ní gbogbo àgbáyé ni, àbí àpáta tó kéré jù, àbí ohunkóhun yòówù tó bá wù ú, orílẹ̀-èdè 10. Ó sì ní àǹfààní àti mú ẹni méjì pẹ̀lú rẹ̀ tí àjọ wa yóò sì san owó jíjẹ mímu wọn títí tí wọ́n máa fi lo oṣù 3 ní àwọn orílẹ̀-èdè náà. Tí wọ́n bá pinnu wípé àwọn ò ní lo oṣù 3 náà pé ní orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tí wọ́n bá lọ, àjọ wa yóò san owó tó yẹ kí wọ́n fi jẹun, tó yẹ kí wọ́n fi gbé hòtẹ́ẹ̀lì, tó yẹ kí wọ́n fi lọ sí àwọn ibi tó yẹ kí wọ́n lọ tó bá kù nínú oṣù 3 náà sí àkáǹtì Ojú. Ìyá Ojú ṣe báyìí, ah, ìyá ọkọ mi, ah. Bẹ́ẹ̀ ni àbúrò àbá Ojú ń fi ọwọ́ gbá ìyá Ojú pé, hey, àbí mò ń lálàá ni? Ṣé owó ló ń pè bí omi báyìí torí Ọlọ́run? Ah, MC náà tún tẹ̀síwájú. Ó ní lẹ́yìn náà, ilé ẹ̀kọ́ tí ọmọ yìí wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní àǹfààní sí yàrá ìkàwé ńláńlá mẹ́rin léyìí tó jẹ́ ìlọ́po èyí tí wọ́n fún ilé ẹ̀kọ́ ti Tọ́lání. Wọ́n sì tún ní àǹfààní sí ọkọ̀ ilé ìwé ńlá méjì. Inú olùdarí ilé ẹ̀kọ́ Ojú dùn, ó rẹ́rìn-ín pé, áá, eléyìí ò wá kà màmá jù. Áá. Lẹ́yìn náà, arábìnrin yìí tún tẹ̀síwájú. Eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀bùn náà ni bàbá àti ìyá tó bí Ojú àti àbúrò tó bá jẹ́ pé ó ní tàbí ẹ̀gbọ́n tó bá jẹ́ pé ó ní. Wọ́n ní àǹfààní sí ìwé ìrìnnà lọ sí Amẹ́ríkà títorí Ojú. Àsìkò kásìkò tí Ojú bá lóun fẹ́ lọ, tó bá lówù òun kóun mú àbúrò òun lọ́wọ́ àbí òun fẹ́ mú ìyá òun lọ́wọ́, tó bá ti jọ ń jẹ́ orúkọ náà, wọ́n ní àǹfààní sí ìwé ìrìnnà yìí. Lẹ́yìn náà, láti ìsinyìí lọ, ó ní mílíọ̀nù mélòó mélòó kan tí wọ́n máa fi sí àkáǹtì rẹ̀ lóṣooṣù, wípé jíjẹ mímu, yàtọ̀ sí wípé wọ́n ń sanwó ilé ẹ̀kọ́ rẹ̀ sí ilé ẹ̀kọ́ tó bá máa lọ. Eléyìí á jẹ́ owó jíjẹ mímu àti gbogbo ìtọ́jú rẹ̀ pátá. Bí wọ́n ṣe sọ eléyìí tán, ìyá Ojú dìde. Kò tiẹ̀ mọ ìgbà tí òun dìde, ó bọ́ sí gbàgede láàrin méjì àwọn èèyàn, ó bẹ̀rẹ̀ sí ní yí ńlẹ̀ńlẹ̀, ní èyí tó jẹ́ wípé gbogbo àwọn èèyàn ní ń wo ètò yìí káàkiri àgbáyé. Ó ń yí ńlẹ̀ńlẹ̀, ó ní, èmi ló ṣe yìí fún ẹ o, èmi ló ṣe yìí fún Ọlọ́run, mo máa dúpẹ́ o. Ó bú sẹ́kún. Bó ṣe ń kọrin ìdúpẹ́ tí ń yí ńlẹ̀ yìí náà làwọn kan náà mú mi lójú. MC fi ọwọ́ fa màmá yìí dìde, ìyá Ojú, ó dì í mú, ó dì mọ́. Ojú pàápàá ti sunkún lọ bí ìyá rẹ̀ ṣe ń yí ńlẹ̀. Ibi tí MC ti ń gbìyànjú àti fa ìyá Ojú dìde, àbá Ojú náà súnmọ́, wọ́n fa ìyá Ojú. Báyìí ni wọ́n ṣe sọ fún wọn wípé àsìkò ti tó fún wọn láti ya fọ́tò. Wọ́n pe àwọn olùkọ́ àti àwọn tó tẹ̀lé Ojú wá, wọ́n ń ya fọ́tò yìí ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Láàrin kan, Ojú sọ wípé, ẹ dákun, mo fẹ́ kẹ́ bá mi pe Master Samson kó wá bá wa ya fọ́tò. Inú Master Samson dùn, ó dìde, ó súnmọ́ Ojú pẹ̀lú ìyá rẹ̀ àti àwọn olùkọ́ tí wọ́n wá láti ilé ẹ̀kọ́ Ojú, wọ́n bá wọn ya fọ́tò. Nígbà tí wọ́n ṣe eléyìí tán, wọ́n ní kí ilé ẹ̀kọ́ méjèèjì ó jáde síta kí wọ́n wá ka orin ilé ẹ̀kọ́ wọn, ìyẹn school anthem. Wọ́n kọ́kọ́ ka ti ọmọ tó gbé ipò kejì, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ka ti ilé ẹ̀kọ́ ti Ojú. Inú dàrẹ́tọ̀ yìí dùn wípé, ah ah, oríire ńlá ni ọmọ yìí kó bá iléèwé mi. Nígbà lẹ́yìn náà, MC ní ní báyìí a fẹ́ pé Tọ́lání, kí Tọ́lání jáde.
Ọmọ tó ṣe ipò kejì àti ọmọ tó ṣe ipò kíní, kí àwọn méjèèjì jọ dúró kí gbogbo àgbáyé máa wò wọ́n. Tọ́lání rìn síta, ó dúró sí ẹ̀gbẹ́ ojú, wọ́n jọ fi ẹ̀gbẹ́ kanra wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yà wọ́n. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn èyí? Ẹ tẹ̀síwájú sí episode 22. Ẹ ṣé o bí ẹ ṣe ń love, tẹ̀ ń like, tẹ̀ ń share. Àdúpẹ́. Ẹ dákun, yín lólùfẹ́ wa, àǹfààní ti wà fún yín láti support wa síwájú sí i. Link wà ní comment tí ẹ lè tẹ̀ láti di member VIP Story Members Ìtàn and Update TV. Eléyìí yóò fún yín ní àǹfààní àti support wa síwájú sí i. Ẹ ṣé o, a nífẹ̀ẹ́ yín.